Àwa mẹ́ta la jọ wọ ọkọ̀ papọ̀ níbì kan náà, ṣùgbọ́n àwa méjì lórí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé. Èyí lohun tí arábìnrin kan tórí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé sọ. Arábìnrin ọ̀hún ló wọkọ̀ láti agbègbè kan tí wọ́n ń pè ní Ọlọ́pẹ̀mẹ́ta lójú ọ̀nà Àbẹ́òkúta sí Ìbàdàn, ìyẹn lójú ọ̀nà àtijọ́ Old Road, kó tóó di wípé wọ́n kàgbákò àwọn ajínigbé. Ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò tó ń gba ojú ọ̀nà Àbẹ́òkúta sí Ìbàdàn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀nrìrì látàrí ìròyìn ọ̀hún. Àyà ọ̀pọ̀lọpọ̀ ń já láti gba ojú ọ̀nà yìí torí itú táwọn ajínigbé tún ti bẹ̀rẹ̀ sí máa pa lọ́nà náà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò ń sakitímápá láti fòpin sí irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ṣùgbọ́n ó fẹ́ẹ́ dàbí ẹni pé tó bá rọ̀ díẹ̀ á tún le koko. Ọjọ́ Àbámẹ́ta ní ìròyìn kan tún fò fìrí lójú afẹ́fẹ́ níbi tí arábìnrin kan tórí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé ti ṣàlàyé ohun tójú rẹ̀ rí lákòókò táwọn elétò ààbò tí wọ́n dóòlà ẹ̀. Arábìnrin ọ̀hún ṣàlàyé pé iṣẹ́ oúnjẹ títà lòún ń ṣe, òun á sì máa jí lọ sí Omi-Àdìo láti lọ́ọ́ ra àwọn nǹkan tóun fẹ́ẹ́ sè. Gẹ́gẹ́ bí ìṣe òun, òun jí ní ìdájí, òun sì dúró wọ ọkọ̀ níbi nǹkan bíi aago 6 kọjá, ìyẹn aago 6 òwúrọ̀, láti wọ ọkọ̀ pé kóun tètè dọ́jà ra ohun tóun fẹ́ẹ́ rà darí padà wálé wàá bẹ̀rẹ̀ iṣẹ́. Òun àti àwọn èèyàn mẹ́ta míì ni wọ́n jọ wọ mọ́tò papọ̀ ní agbègbè Ọlọ́pẹ̀mẹ́ta lójú ọ̀nà Àbẹ́òkúta sí Ìbàdàn tó jẹ́ ojú ọ̀nà àtijọ́ pé àwọn ń lọ sí Omi-Àdìo láì mọ̀ wípé ọkọ̀ àwọn ajínigbé ní ọkọ̀ tí wọ́n wọ̀. Ó ṣàlàyé pé ó kù rébété kí àwọn dé Omi. Kété táwọn dé Bàkátàrè ni awakọ̀ náà mórí lé igbó tí òun sì ń béèrè wípé kò sọ́nà níbi táwọn ń lọ àti wípé ọ̀nà ibi tóun ń lọ kọ́ ni wọ́n mórí gbà. Ó ní ṣàdédé ni awakọ̀ náà fa ìbọn yọ tí kálukú sì bẹ̀rẹ̀ sí máa fọkàn ṣàdúrà pé èyí táwọn wọ̀ yìí kó má gbé àwọn gúnlẹ̀ sí èbúté ọ̀run. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ wípé lára àwọn tí wọ́n jọ wọkọ̀ tí wọ́n jẹ́ mẹ́rin, méjì ni àwọn ajínigbé náà gbẹ̀mí wọn, ṣùgbọ́n tórí kó àwọn méjèèjì yọ, ìyẹn àwọn méjì tó kù. Bákan náà ló jẹ́ wípé arábìnrin náà nígbà tó máa fi bára ẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sákìràkìtà, ó padà lọ bára rẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìpẹ̀rù tó jìnnà réré sí ibi tí wọ́n ti gbé e. Arábìnrin ọ̀hún náà ṣàlàyé ohun tójú rẹ̀ rí. Ẹ farabalẹ̀ gbọ́ ohun tó sọ.
Mọ́tò bo lẹ wọ̀?
Kílà.
Kílà lẹ́ ń lọ. Kílà lọ sí kílà?
Mo fẹ́ lọ ra gàrí àti èlùbọ́ ni.
Ẹ fẹ́ lọ ra gàrí àtèlùbọ́, ilẹ̀ ń tà.
Oúnjẹ mò ń tà.
Oúnjẹ lẹ̀ ń tà. Ẹ wá fẹ́ lọ ra gàrí àtèlùbọ́. Ẹ̀yin mélòó lẹ jọ wọkọ̀ ńbẹ̀?
Àwa mẹ́rin.
Ẹ̀yin mẹ́rin, sóbìnrin ẹ̀yin mẹ́rin.
Bẹ́ẹ̀.
Ok, ìgbà tẹ́ wá wọ mọ́tò yẹn, kí ló ṣẹlẹ̀?
Ìgbà táwọn mọ́tò yẹn ní ọlọ́pàá mẹ́ta ń bì. Bá ṣe wá dé, wọ́n gbé wa dé Bàkátà rẹ̀. Wọ́n kàn yà ni.
Síbo?
Wọ́n yà sínú igbó lọ́wọ́ ọ̀tún báyìí. Bá ṣe wá ń lọ ni wọ́n ní, à, ẹ ti gbé wa kọjá. Ẹ ti gbé wa dé ibi tá à ń lọ, ẹ ti yà.
Ibi tá à ń lọ.
Ìgbà tá a máa rí ìbọn la rí. Àìmọ̀ nǹkan kan mọ́.
Ṣé ìbọn tẹ́ rí yẹn, ṣé kúkú kú ni àbí
Wọ́n yọ nínú àpò báyìí. Ẹni tó wà níwájú yẹn ló yọ. Bó ṣe wá yọ ìbọn yẹn báyìí, àlè sàn kan, ó lérò ló wà lọ́wọ́ wa. Mo ló mi kówó tọ́ ogun, wọ́n sá gba fóònù ńláńlá táwọn tó kù mú dání. Ẹ̀ fóònù tọ̀dọ̀ mi ní kò jẹ́ kékeré, tálẹ̀tì mo dẹ̀ máa ń fi sí, mi sáré jù sínú báyìí mi sàlẹ̀. Wọn mọ̀ pé fóònù wà lọ́wọ́. Wọ́n á ní ṣé mo ní fóònù? Mo ní mi ní nǹkan kan lọ́wọ́. Wọ́n lé tiẹ̀ mi dà, mo mú fún wọn. Wọ́n ní kí n fáwọn kóòdù, mo dẹ̀ fún wọn. Owó tó wà lọ́wọ́ mi, wọ́n lérò mo ní 90. Wọ́n dẹ̀ gbà. Wọ́n gbà tàwọn àwọn tó kù wá ní iPhone lọ́wọ́, wọ́n ti gba gbogbo fóònù tiwọn pátápátá.
Wọ́n gba 90,000 ọwọ́ yín?
Wọ́n gbà.
Pẹ̀lú ATM yín?
Pẹ̀lú ATM.
Ẹ dẹ̀ fún wọn ní kóòdù ATM yín?
Fún wọn ní, wọ́n ní kí n fáwọn pé tí màá fún àwọn ó pa mí, mo dẹ̀ fún àwọn tó kù náà fún wọn. Ẹni tó wà lákàntì wọ́n withdraw ẹ̀ torí wọ́n gbé kinní POS yẹn dání. Mọ́tò wine red, wine colour ni mọ́tò yẹn.
Ṣé Micra?
Káà bí àwọn Micra yẹn.
Bí àwọn Micra ní Micra?
Kì í ṣe Micra, pẹ̀lú Micra.
Pẹ̀lú Micra ni.
Ọdún wọn níbo là ń lọ, a ní Kílà là ń lọ. La ṣe kó Ọkùnrin méjì náà là bá.
Èèyàn mélòó lẹ bá nu ọkọ̀ yẹn bàjẹ́ wọlé? Dírẹ́fà tó wakọ̀?
Ẹ àti ẹni tó jókòó síwájú ẹ̀.
Ọ̀tọ̀ àwọn méjì yẹn náà ni?
Àwọn méjì yẹn náà.
Ok, now àwọn mẹ́ta yòókù nǹkan tẹ̀lé wọkọ̀?
Mo mọ̀ pé wọ́n pa àwọn méjì, wọ́n ti pa wọ́n.
Wọ́n pa àwọn méjì?
Ẹ wọ́n pa àwọn méjì bí ta ti ń sáré lọ táwa náà lọ. Èmi sẹ́ mọ́ bí mo ṣe ń sá lọ yẹn, mò ń fi táì mú fóònù mi, mò ń pè pé mo ti bọ́ ha o, mo ti bọ́ ha, ẹgbà mo ṣàánú. Màá tún dá fóònù yẹn padà. Lẹ́gbàá tó yá, àwa méjì já.
Àjọ ń sá lọ, mo mọ̀ pé àwọn tó kù yẹn wọ́n ti fún wọn ní ìbọn yẹn, ṣèbọn tó Pariwo wọ́n ṣe ń fún wọn yẹn.
Tó ń pariwo.
Bàtà yóò ń sá lọ, ẹnì kejì yẹn náà, bàtà wọn rí i pé ọwọ́ wọn èèyàn bá fún yẹn tójú ni wọ́n ṣe fún bọn lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ yẹn ṣe ṣòṣò. Èmi ṣáà ń lọ, mo sá lọ gidi, mi ìdúró, mo ṣáà ń rúnú pápá yẹn, mo ṣáà ń pè ní má ṣe ẹ mọ̀ ìbẹ̀rù bójú tí ó ti dé bá mo ṣe ń pè pé ẹ̀ ló mo ti tún wà nínú pápá. Wọ́n kàn cross mi wájú, wọ́n bá gbé mi sínú mọ́tò. Mi ìjẹ́ kọ́ rí fóònù mi fi sínú táìsì. Ìdí màá rí ni pé àjà títì títí tá a fi dé inú igbó náà lọ já mi sí. Ìgbà tí màá wá jáde, mo jáde sí ọ̀nà jẹ.
Lè jáde sí ojú ọ̀nà tẹ́lẹ̀ jáde. Ẹ mọ̀ pé nínú tí wọ́n ìbọn tí wọ́n yìn yẹn, wọ́n ti pa àwọn méjì already.
Wọ́n ti pa bẹ́ẹ̀.
Bọ̀ ẹnìkan nù tẹ́ẹ̀jọ sá lọ yẹn, ẹ ní sọ bóun ṣe rìn mọ́.
Ìgbà tó ti fún bọn lẹ́sẹ̀ tó ti ṣubú, ó ti fún bọn lẹ́sẹ̀, ó ti ṣubú.
Ẹ̀jẹ̀ dẹ̀ ti jáde, ẹ ti rẹ́jẹ̀.
Ẹ̀jẹ̀ dẹ̀ ti Ẹsẹ̀ yẹn ti ń ṣe, kò lè rìn mọ́, kàn ṣe òróró, wọ́n lè ti gbá fóònù.
Sáré mọ́. Mọ̀lẹ́ jẹ́ gbé gbàgán.
Ìmọ̀ bẹ́ẹ̀ o.
Ẹ mọ̀ náà bẹ̀.
Ìmọ̀ náà.
Ṣùgbọ́n sáà tó gbogbo ẹ̀ ní àtọ̀ tí jáde sí.
Ẹ inú igbó yẹn La tọ̀ sí tàbí jáde sínú igbó. Inú igbó yẹn lèmi tọ̀ sí, mo lọ jáde sí títì, mo wá ń bèrè pé bo ni mo wà.
Ilẹ̀ wà yẹn lọ́dún pé odò ọ̀nà kékeré ni.
Ọ̀nà kékeré ni mo wà yìí.
Bírúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣe ń wáyé láwọn agbègbè kọ̀ọ̀kan, èrò àwọn èèyàn ni wípé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ibẹ̀ ni wọ́n nílò láti túbọ̀ ṣàlékún akitiyan lórí ọ̀rọ̀ ètò ààbò ní agbègbè náà, kó tóó di wípé àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí sọ ibẹ̀ dílé, wọ́n tún wáá sọ ọ́ di iṣẹ́. Bó tilẹ̀ jẹ́ pé arábìnrin náà kò mọ nọ́ńbà ìdánimọ̀ ọkọ̀ tó wọ̀, ṣùgbọ́n ó ṣàpèjúwe bí ọkọ̀ náà ṣe rí, léyìí tí àpèjúwe rẹ̀ ń túmọ̀ sí wípé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó jọ bíi Micra òun náà ni ọkọ̀ náà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé wípé ọkọ̀ yìí gan, ẹni tó bá mọ̀ nípa ojú ọ̀nà yìí, pàápàá ìlú Ìbàdàn, ó pọ̀ tí wọ́n fi ń ṣe iṣẹ́ òwò, léyìí tó túmọ̀ sí wípé ewu ń bẹ lóko lóńgẹ́, torí pé kò sẹ́ni tó mọ ọkọ̀ tó máa wọ̀, léyìí tó jẹ́ ti àwọn ajínigbé tàbí èyí tó máa wọ̀ tí wọ́n máa fi gba ẹ̀mí ẹ̀ tàbí jí i gbé lọ. Bákan náà, èrò àwọn kan ni wípé bóyá tí àwọn èèyàn bá lọ ń wa ọkọ̀, tí wọ́n lọ wọ ọkọ̀ wọn nínú ibùdókọ̀, yóò tún ní ààbò tó péye lórí ju àti máa dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà máa wọ ọkọ̀ lọ. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, èèyàn wọkọ̀ ní ibùdókọ̀, ó wọkọ̀ lérò ọ̀nà, ohun tó máa ṣe ni kò pé kó má ṣẹlẹ̀, bíi ti àwọn ọ̀pọ̀lọpọ̀ arìnrìn-àjò táwọn ajínigbé tí wọ́n tún palẹ̀ wọn mọ́. Àwọn èèyàn tó ń lọ sí ìpínlẹ̀ Benue tí wọ́n tó 13 níye táwọn ajínigbé jí gbé lópin ọ̀sẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run ní kí wọ́n rí ìtúsílẹ̀ gbà. Lára ẹ̀ ní èyí tó wáyé ní ìpínlẹ̀ Kwara, níbi tí àwọn agbébọn pa bàbá àti ọmọ. Lẹ́yìn tí wọ́n pa wọ́n tán níjọba ìbílẹ̀ Patigi, wọ́n tún ń béèrè fún mílíọ̀nù lọ́nà 200 náírà tàbí kí wọ́n padà wá sínú ìlú náà láti tún wáá pa wọ́n. Lẹ́yìn tí àwọn agbébọn tí wọ́n ya wọ ìlú Patigi nípínlẹ̀ Kwara tí wọ́n pa èèyàn bíi méjì, wọ́n tún wáá padà ránṣẹ́ sílùú náà wípé kí wọ́n mú mílíọ̀nù lọ́nà 200 náírà wá, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò tún padà wá sínú ìlú náà láti wáá ṣòro bíi àgbọ̀n. Eléyìí wáyé lẹ́yìn ọjọ́ 4 tí wọ́n pa oníṣòwò kan tí wọ́n ń pè ní Alhaji Pọ́ńtù àti ọmọ rẹ̀, tí wọ́n sì ṣe àbúrò rẹ̀ léṣe yánnayànna. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Honorable Adams Saidu Rufai, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Adams sọ pé lóòótọ́ ni ọ̀rọ̀ náà pé wọ́n ti kàn sí ẹbí òǹṣòwò náà wípé wọ́n ń padà bọ̀ tí wọn ò bá tètè san owó tó tó mílíọ̀nù lọ́nà 400 náírà, 400 million. Alága ìjọba ìbílẹ̀ náà sọ wípé ìgbà táwọn agbébọn náà wà lákọ̀ọ́kọ́, ìpinnu wọn ni láti jí òǹṣòwò náà gbé, ṣùgbọ́n ó kọ̀ láti tẹ̀lé wọn kó tóó di wípé wọ́n pa á. Bí àwọn agbébọn náà ṣe dé, wọ́n tó bíi 20 sí 30 níye, ṣùgbọ́n àwọn péréte ló yọjú, àwọn yòókù farasin. Wọ́n ní kí oníṣòwò náà tẹ̀lé wọn lẹ́rọ̀, ṣùgbọ́n ó ń bá wọn fà á pé òun ò ní lọ. Alága ìjọba ìbílẹ̀ Patigi ní orí èyí ni wọ́n wà tó fi kígbe síta fún ìrànlọ́wọ́. Àbúrò rẹ̀ jáde sí i, àwọn méjèèjì sì jọ wàákò pẹ̀lú àwọn agbébọn. Nígbà tó dé àárín kan, ipá àwọn méjèèjì pin nítorí wọ́n pọ̀ jù wọ́n lọ, wọ́n sì ti fẹ́ẹ́ máa gbé ẹ̀gbọ́n lọ. Èyí ló mú kí àbúrò ké sí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ oníṣòwò tó wà nínú ilé wípé kó gbé ìbọn òun jáde. Ibi tí ó ti gbé ìbọn bọ̀ ni àwọn agbébọn yòókù tó sá pamọ́ Ti yìnbọn fún un láti ẹ̀yìn. Ìgbà tí Alhaji Pọ̀tù rí i pé wọ́n ti pa ọmọ òun ló bá yarí kanlẹ̀ pé láé òun ò ní í tẹ̀lé wọn lọ. Èyí ló fà á tí wọ́n fi yìnbọn pa òun náà, wọ́n sì tún ṣe àbúrò rẹ̀ léṣe. Lẹ́yìn náà ni gbogbo wọn sá lọ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olóògbé náà. Ọ̀nàrẹ́bù Adams ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni wọ́n wáá fi ń pe àwọn ẹbí wípé àwọn ń padà bọ̀, tí ìlú bá kọ̀ láti san mílíọ̀nù lọ́nà 400 náírà, ₦400 million, àwọn á sì pa gbogbo ìlú run. Alága ìjọba ìbílẹ̀ Patigi ní àwọn agbébọn náà sọ pé àwọn tí ń bá oníṣòwò náà sọ̀rọ̀ tipẹ́tipẹ́ pé kó fún àwọn lówó, ṣùgbọ́n níṣe ló ń ṣe agídí títí tí àwọn fi wá. Adams ní àwọn agbébọn náà sọ pé àwọn ò wá láti pa oníṣòwò ọ̀hún, ṣùgbọ́n àwọn wàá jí i gbé ni láti lè béèrè fún owó, ṣùgbọ́n agídí tó ń ṣe tí kò tẹ̀lé àwọn ló jẹ́ kí àwọn pa á, tí àwọn sì mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ. Alága kanṣu ìjọba ìbílẹ̀ Patigi sọ pé àwọn ò tí ì san owó kankan, ṣùgbọ́n àwọn ti wà nígbáradì, àwọn ti wà ní sẹpẹ́ láti wo nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ṣetán láti gbà. Àwọn sì ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò sí ìlú náà àti agbègbè rẹ̀ bámúbámú láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Ó ní tọ̀sán-tòru sì ni àwọn agbófinró fi ń ṣiṣẹ́ láti dẹ́kun ìjínigbé àti ìpànìyàn ní ìlú ọ̀hún àti agbègbè rẹ̀. Kò wá sí ibi tí àwọn ajínigbé yìí tí wọn ò ti kí ń ṣọṣẹ́, ṣùgbọ́n ó fẹ́ẹ́ dà bíi ẹni wípé kì í ṣe àwọn ẹ̀yà tá à ń pariwo, ìyẹn àwọn ẹ̀yà Fúlàní, wípé wọ́n ń jí àwọn èèyàn gbé nìkan ni wọ́n ti sọ ìjínigbé yìí di ìwà tó ti di bárakú. Ó fẹ́ẹ́ dà bíi ẹni wípé àwọn èèyàn tó jẹ́ ọmọ káàárọ̀-oòjíire gan náà ti bẹ̀rẹ̀ sí í máa hùwà yìí o. Káàkiri sì ni ìjínigbé yìí ti ń wáyé. Ṣé ẹ tún gbọ́ èyí tó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Kwara, ìyẹn KWASU, níbi tí àwọn agbébọn ti ń da àwọn akẹ́kọ̀ọ́ láàmú? Ọ̀sẹ̀ tó kọjá ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, CP Adékìmí Òjó, sọ pé òun ti ṣàbẹ̀wò sí ilé ẹ̀kọ́ gíga fásitì Kwara tó wà nílùú Ìlọrin láti fi ọkàn àwọn aláṣẹ àti akẹ́kọ̀ọ́ balẹ̀ lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà ké gbàjarè síta pé àwọn adigunjalè ń dà wọ́n láàmú. Àbẹ̀wò ọ̀hún ló dá lórí bí àlàáfíà yóò ṣe jọba agbègbè ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbé àti bí ìwà ìbàjẹ́ àti ọ̀daràn yóò ṣe dẹ́kun ní agbègbè náà. Ọjọ́ Ìṣẹ́gun ní iléeṣẹ́ ọlọ́pàá fi ìròyìn náà síta. Nínú àtẹ̀jáde kan, ọ̀gá àgbà fún fásitì ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Sheikh Lukman Alade Jimoh, nígbà tó gba kọmíṣánná lálejò, ṣàlàyé pé inú òun dùn púpọ̀ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe tètè gbé ìgbésẹ̀ lórí àwọn adigunjalè tó ń dá àwọn akẹ́kọ̀ọ́ láàmú ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Ọ̀jọ̀gbọ́n Jimoh ní ìṣẹ̀lẹ̀ ìdígunjalè yìí ṣe àkóbá ńláǹlà fún àwọn akẹ́kọ̀ọ́, tí ilé ẹ̀kọ́ sì ti pinnu láti gbé ìgbésẹ̀ láti fi rí i pé ètò ààbò túbọ̀ gbópọn ní agbègbè ilé ẹ̀kọ́ náà. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ KWASU ni wọ́n ti jáde síta láti wáá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ kí wọ́n gba àwọn lọ́wọ́ àwọn ajínigbé àti àwọn afipábánilòpọ̀ tí wọ́n ń yọ wọ́n lẹ́nu lásìkò yìí. Láìpẹ́ yìí ni ìròyìn kan gba orí ayélujára lórí bí àwọn adigunjalè àti àwọn afipábánilòpọ̀ ṣe ń ṣọṣẹ́ ní Malete, pàápàá jùlọ ní agbègbè ibi tí àwọn akẹ́kọ̀ọ́ náà ń gbé. Èyí ló fà á tí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ náà fi jáde síta láti ké wípé ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ, kí ìjọba kó gba àwọn lọ́wọ́ àwọn adigunjalè náà. Níbi àbẹ̀wò èyí tí wọ́n ṣe lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ìyẹn gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, láti rí wípé ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ wà ní àwọn yàrá ìkàwé wọn nítorí ìdánwò ráńpẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́. Díẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ tó sọ̀rọ̀ ṣàlàyé ohun tí ojú wọn rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn akẹ́kọ̀ọ́ yìí tí a fi orúkọ bò láṣìírí sọ pé ilé ẹ̀kọ́ náà àti agbègbè rẹ̀ ti di ibi ewu báyìí. Wọ́n ṣàlàyé pé níṣe ni àwọn kan ń ya bo àwọn ilé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sì ń jí dúkìá wọn lọ. Yàtọ̀ sí èyí, wọ́n tún ń fipá bá àwọn tó jẹ́ obìnrin ní àjọṣepọ̀. Ẹnìkan nínú wọn sọ wípé lótìítọ́ Ọlọ́run ò jẹ́ kí wọ́n ya ilé tiwa, Àmọ́ ibi tí wọ́n lọ lẹ́gbẹ̀ẹ́ ilé wa, wọ́n fi àdá àti àwọn nǹkan mìíràn já ilẹ̀kùn àti fèrèsé. Wọ́n gba gbogbo owó tí wọ́n bá lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé ibẹ̀, wọ́n sì gba fóònù àti kọ̀ǹpútà wọn. Àwọn tí kò lówó lọ́wọ́ ni wọ́n fi ipá mú láti fi owó ránṣẹ́ lórí fóònù wọn kó tóó di wípé wọ́n fipá bá àwọn obìnrin ibẹ̀ lò pọ̀. Pabambarì ibẹ̀ ni pé ẹni tí kò bá ní fóònù gidi tí kò sì lówó lọ́wọ́ yóò jẹ́ wábiwọ́sí ìyà. Kódà akẹ́kọ̀ọ́kùnrin kan tí wọn ò ká nǹkan kan mọ́ lọ́wọ́ yàtọ̀ sí pé wọ́n lù ú, wọ́n tún fipá bá a lò pọ̀ ní ìbálòpọ̀ lọ́kùnrin sọ́kùnrin, ìyẹn látinú òdì. Èyí tó burú jù báyìí ni bí wọ́n ṣe ń ya bo ilé àwọn akẹ́kọ̀ọ́ kan, ìyẹn Hasbunallahu Hostel, wọ́n sì wọ yàrá tó lé ní 33 láti jà wọ́n lólè láàrin wákàtí kan péré. Àwọn akẹ́kọ̀ọ́ náà ní èyí lohun tí ojú wa rí o. Àwọn akẹ́kọ̀ọ́ míì gan ti sá lọ fún ilé ẹ̀kọ́ lásìkò yìí nítorí kò sí ẹni tí ó mọ ilé akẹ́kọ̀ọ́ kankan tó kàn. Wọ́n ní àwọn ò mọ ìgbésẹ̀ tí ilé ẹ̀kọ́ ń gbé báyìí láti ran àwọn lọ́wọ́. Ìdí nìyí o tí àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá fi lọ. Bákan náà, ẹni tó jẹ́ ọlọ́dẹ tó ń ṣọ́ hósítẹ́ẹ̀lì Hasbunallahu níbi tí àwọn adigunjalè náà wọ̀, bàbá ọlọ́dẹ tó wà níbẹ̀ ní gbogbo ara rẹ̀ lé pọ̀rọ̀npọ̀rọ̀n nítorí àdá tí wọ́n ṣá ṣùgbọ́n tí kò wọlé sí i lára. Bàbá ọdẹ náà sọ wípé àwọn adigunjalè náà dé ní nǹkan bíi aago 2 òru, wọ́n sì tó 15 níye. Ó ní òun ò tètè mọ bí wọ́n ṣe jẹ́ àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣá òun ní gbogbo ara ṣùgbọ́n kò ran òun. Ó ṣàlàyé pé ìgbà tóun rí i pé wọ́n fẹ́ rí òun mú ni òun bá fẹsẹ̀ fẹ́ ẹ kí wọ́n má bàa yí òun lọ́rùn nígbà tí àdá ò ti wọlé. Ọ̀kan lára olùgbé hósítẹ́ẹ̀lì náà tí kò fẹ́ẹ́ fi orúkọ rẹ̀ lórí ayélujára nítorí ààbò ara rẹ̀ ṣàlàyé bí orí ṣe kó o yọ lọ́wọ́ àwọn adigunjalè náà. Ó ní gbogbo wọn tó 15, wọ́n sì ń pínra wọn sí ìsọ̀rí ìsọ̀rí, wọ́n sì ń wọ yàrá oníkálukú níkọ̀ọ̀kan. Ó ní gbogbo yàrá tó wà ní hósítẹ́ẹ̀lì yìí jẹ́ 33. Wọ́n fi àdá àti ìpá já ilẹ̀kùn àti fèrèsé. Ìgbà tí wọ́n wọ yàrá òun, wọ́n dé fìlà bẹntigọ́ọ̀ láti fi bojú ara wọn. Èdè Haúsá àti Gẹ̀ẹ́sì sì ni òun gbọ́ tí wọ́n ń sọ. Ó ní bí wọ́n ṣe rí òun ni wọ́n gbé àdá sókè láti ṣá òun lórí. Ó ní àmọ́ òun ò mọ ohun tó wọnú òun lásìkò náà. Tábìlì oníke tí òun máa fi ń kàwé lòun sáré gbé láti fi gba àdá náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní tábìlì náà gé sí méjì lòun bá bẹ́ síta, torí sì kó òun yọ nítorí gbogbo ilé náà ni wọ́n ti yí ká. Gbogbo fóònù wọn àti kọ̀ǹpútà ni wọ́n gbé lọ. Ó ní níbì kan bí wọ́n ṣe já ilẹ̀kùn wọn, ṣe ni àwọn ọkùnrin yàrá náà pé sẹ́yìn ilẹ̀kùn tí wọ́n sì ń tì í padà bí wọ́n ṣe ń ṣí i, bí wọ́n ṣe ń tì í mọ́ra wọn lọ́wọ́ nìyẹn. Èyí ló mú kí wọ́n kúrò níbẹ̀. Ó ní àmọ́ kò sí ìrànlọ́wọ́ kankan yálà láti ọ̀dọ̀ àwọn elétò ààbò tàbí àwọn ọlọ́dẹ títí tí àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá náà fi lọ fúnra wọn. Ó ní kódà ọ̀kadà méjì péré ni wọ́n gbé wá, ẹsẹ̀ ní ọ̀pọ̀ yòókù fi rìn lọ. Ṣùgbọ́n ṣá, ní báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìlérí láti rí i wípé ètò ààbò ní agbègbè yìí ó nípọn sí i ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí.
Ọlọ́run ó ṣeun.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́ Ṣeun ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.